Bọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògorẹ́nìkejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìgbógun ti ìgbésùmọ̀mí ní ilẹ̀ adúláwọ̀ èyí tó wáyé ní ìlú Àbújá. Eléyìí di mímọ̀ láti ọ̀dọ̀ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni, ìyẹn Ajuri Ngelale, lórí ayélujára rẹ̀. Ó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ní àtìlẹ́yìn tó yanrantí láti ọ̀dọ̀ àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè láti ṣe ìgbékalẹ̀ ìpàdé náà lójúnà àti kojú ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Yẹmí Kàdóso ti ṣe àpèjúwe owó náírà gẹ́gẹ́ bí owó tó ń ṣe dáradára jùlọ ní orílẹ̀-èdè àgbáyé. Kàdóso ló sọ eléyìí di mímọ̀, ló sì lọ́dí ìṣedédé ìpàṣípàrọ̀ owó náírà sí ti ilẹ̀ òkèrè mọ́ ìṣàkóso rẹ̀ èyí tó lárinrin lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé ilé ìfowópamọ́ àgbáyé tó wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà nílọ́lọ́ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń múra láti tẹ́wọ́ gba owó yá tí iye rẹ̀ tó bílíọ̀nù 2 ó lé díẹ̀ dọ́là láti ọwọ́ ilé ìfowópamọ́ àgbáyé láti ṣe àwọn iṣẹ́ àkànṣe eléyìí tó ń bẹ nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún ètò ìṣúná owó, ìyẹn Wálé Ẹdùn, ló sọ eléyìí di mímọ̀ fáwọn oníròyìn lẹ́yìn ìpàdé ilé ìfowópamọ́ àgbáyé eléyìí tó wáyé ní Washington DC l'Amẹ́ríkà. Ó ṣe àlàyé wípé àwọn ti wẹ̀, àwọn sì ti yán kànkàn nínú ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́dọ̀ àwọn olùdámọ̀ràn ilé ìfowópamọ́ àgbáyé lójúnà àti rí owó náà gbà pẹ̀lú ìdá kan èlé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi ìkọminú wọn hàn wípé àwọn orílẹ̀-èdè China tí wọ́n kọ́ ilé ìtajà ńlá wọn sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìlú Àbújá, wọn kò gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàyè láti wá síbẹ̀ wá rajà láti inú oṣù kínní ọdún yìí. Wọ́n sọ wípé láti inú oṣù kínní ọdún ó ní àwọn ènìyàn kò ti láǹfààní, pàápàá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti lè wọ inú rẹ̀. Àwọn tí wọ́n ṣe àbẹ̀wò síbẹ̀ sọ̀rọ̀ lórí ayélujára.
From January, they stop allowing Nigerians to buy things since from January. So you cannot enter. It's only for Chinese people. So that's what it is. We have confirmed it and it's true. So that's it. So
Ezzy, how do you feel about this? Since you are not happy.
I feel devastated.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí èyíkéyìí nínú àwọn alátìlẹyìn adíjìdúpọ̀ ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, nínú ìdìbò tó kọjá lọ láti jáde wá tako ọ̀rọ̀ Reno Omokri, ẹni tó sọ wípé òun yóò fún ẹnikẹ́ni nínú àwọn ènìyàn tó bá lè tọ́ka sí iṣẹ́ àkànṣe pàtàkì, pàápàá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan èyí tí Peter Obi ṣe lásìkò tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra. Ó sọ eléyìí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ kan èyí tó ṣe láìpẹ́ yìí, tó sì sọ wípé ó dá òun lójú wípé èyíkéyìí nínú àwọn ẹni tí wọ́n bá jẹ́ alátìlẹyìn Peter Obi lòun yóò fún ní $10,000 bí wọ́n bá láǹfààní láti lè tọ́ka sí iṣẹ́ àkànṣe èyí tí Peter Obi ṣe lásìkò tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àjọ JAMB ti kéde wípé àwọn ti gbé ìjìyà tó dára dìde sí àwọn òṣìṣẹ́ JAMB èyí tí wọ́n kọ̀ jálẹ̀ láti lè jẹ́ kí ọmọbìnrin kan èyí tó lo ìbòrí ìjáàbù wọlé ṣe ìdánwò láì tú ìjáàbù náà. Obìnrin kan tí ó ṣe ìdánwò JAMB ní iléèwé Bafuto Institute ní agbègbè Èjìgbò Èkó, ó ní àwọn òṣìṣẹ́ kọ̀ fún láti jẹ́ kó wọlé ṣe ìdánwò rẹ̀ láì jẹ́ wípé ó ṣí ìbòrí náà. Wọ́n sọ wípé dandan ni ọmọbìnrin yìí gbọ́dọ̀ ṣí ìbòrí rẹ̀ kó tó di wípé yóò wẹ̀, yóò yàn kankan láti lè wọlé ṣe ìdánwò, léè tó sì fa fàákájà látòrí ayélujára wá. Ní báyìí, alukoro àjọ JAMB, ọ̀mọ̀wé Fabian Benjamin, ti sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ èyí tí kò dùn mọ́ àwọn nínú rárá, àwọn sì ti gbé ìgbésẹ̀ tó dára lórí rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ń kí Ọ̀túnba Alex Ọ̀nàbànjọ kú oríire oyè aṣíwájú ìlú Àgọ́ Ìwòye tí wọ́n fi bàbá náà jẹ láti ọwọ́ aláyélúwà Ọba Abdulrasaq Adésínà Adẹnùgbà Ẹ̀bùmàwé ti ìlú Àgọ́ Ìwòye. Gómìnà sọ wípé oyè ọ̀hún kò ṣẹ̀yìn iṣẹ́ rere àti àwọn iṣẹ́ akọni tí bàbá náà ti ṣe, pẹ̀lú àdúrà wípé kí bàbá yìí jẹ́ oyè yìí ní àjẹgbó àti àjẹtọ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló lo ìtàkùn ayélujára Instagram rẹ̀ láti ṣe àkọọ́lẹ̀ tó ń ti àwòrán lọ́kan-ò-jọ̀kan tó rẹwà èyí tí wọ́n yà ní ibi àṣeyẹ náà. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé láti orí.
Ayélujára. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé bí orí bá ṣe tó, òun ló ṣe máa ń fọ́ olórí o. Bí ògo bá ti tó, bẹ́ẹ̀ ni ogun máa ń tó. Nítorí náà, nínú ohun gbogbo tí a bá ń là kọjá, ẹ jẹ́ ká forí tì í, nítorí wípé bó pẹ́ bóyá, dídùn ní ọsàn yóò so. Ṣògo rẹ̀ nìkejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.